Ọkọ ìyá wọn. You know what it is. It's a boy now, Mali. You get me, fam. Ó ju àwọn lọ. Trust me. Mo sì gbá kan jù kan lọ, gbé fún kan jù kan lọ. Yeah. You dey ask question. Alhamdulillah, always, always. Ẹ mọ bẹ́ẹ̀ lọ náà. Ṣó dá mọ̀ tó bá rí? They're 18. They can't see draw. Mo ń bẹ níbi kan ju ibì kan lọ, trust me. Ṣùdí wá àti wá jam sí mi. Ọmọ àwẹ̀ ń gbóyàn ọmọ nípa gan. You get me? Real life ganging, trust me, my nigga. This smile, this smile upsets a lot of people. They don't want to see me smiling. I'm smiling, I'm laughing at the same time. Oh, bad Okodo UK, you know who do this, man? Who want check him? Who want check him or peck him? What you feel from a long time, long time. Nigga, I beg you. What you feel? You know what it is, the Baba Beji, aka Okoya wọn. Are you not fasting?
You're not fasting.
Man's fasting, my mama. Kí ni ẹ̀ ń ṣe mí? Àwọn tó mọ̀ mí mọ̀ mí, kí ni ẹ̀ ń ṣe mí? Kí ni wọ́n máa ń ṣe yẹn? Ah, ń ṣe mí, àwọn ẹ̀ ń gbọ́ mi. It's not even aware. I just need to do that thing. Get me, look at my little jalamia. But anyway, after Ramadan, we're on the neck, you know. We are on the neck. Ain't nothing will change. You know what it is. You get me? Alade. Basically, Alade. I don't know why. So yeah. I love killing them with a smile. It's too much. What's popping? In a minute, you man. What's going on? What's the balloon for? In a minute. You guys be safe.